Hello, ẹ̀yin tèmi. Mo fẹ́ sọ̀rọ̀ lórí Boko Haram lẹ́yìn ni, and then tí n bá sọ fún yín pé Buhari is the leader of Boko Haram, majority of you might doubt me, but mo ní reason mi, mo dẹ̀ ní fact and figures mi lọ́wọ́. Sórí Boko Haram is just like a common thug tí Ali Modu Sheriff lò fún election. Ṣùgbọ́n pé there was the time tí Tinubu máa ń lo OPC láti fi win election Yorùbá land, but táwọn OPC realize pé it's not really interested in the collective interest of the Yoruba, wọn ò bá ṣe mọ́. Then Tinubu resorted to be using garage thugs, àwọn NURTW, majority of their members, our bus conductor and the rest of them, láti fi win election. The same thing náà ni Ali Modu Sheriff ṣe pẹ̀lú member of Boko Haram, ó fi wọ́n win election ní Borno State ni. But immediately tí Yar'Adua kú, tí Jonathan di president ní 2010, àwọn leader àwọn Haúsá bẹ̀rẹ̀ sí pariwo pé, "Ah no, àwọn ò fẹ́." Then wọ́n lọ bá àwọn boys Boko Haram yẹn sọ̀rọ̀, àwọn common thugs yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí lò wọ́n. Wọ́n realize ní after period before tí Jonathan máa fi win election 2011, àwọn Gambari leader sọ pé àwọn máa make government ungovernable. Immediately tó make statement yẹn ní Boko Haram jáde pé Jonathan gbọ́dọ̀ convert sí Islam, tí kò bá convert sí Islam, àwọn fẹ́ Muslim president. Then nígbà tó make statement yẹn, wọ́n dẹ̀ tún make another statement pé wọ́n name Buhari as the leader of their negotiator, pé kí Buhari negotiate on behalf of the government, on behalf of Boko Haram lọ́dọ̀ Jonathan. Thereafter tí Boko Haram make all these three demands ní Buhari jáde, ó sọ pé a fight against Boko Haram is a fight against the North. Ṣó yẹ? Then ó tún make argument pé wọ́n gbọ́dọ̀ fún Boko Haram ní amnesty. Torí ẹ̀ làwọn Boko Haram ṣe pretend bẹ́ẹ̀ nípa àwọn attack ẹ̀. Ṣe rántí nígbà election tó yẹ pé Boko Haram attack mọ́tò ẹ̀ tí kò kú, which is very very unusual anyway? Tí Boko Haram bá target anything, wọ́n máa ń pa wọ́n successfully. So wọ́n attack Buhari kó fi lè gain sympathy àwọn gullible Yorùbá people láti vote fún. So tó bá wo gbogbo storyline yẹn, wọ́n realize pé Buhari, one way or the other, ó ní valid information about Boko Haram, ó dẹ̀ ń lead àwọn Boko Haram yẹn bẹ́ẹ̀. Má dẹ̀ explain further. Sorry, the moment tí Buhari win election yẹn, it will have been stupid of him and the Gambari leader to speak to Boko Haram to stop. One more game plan wọn tó ń play. Sorry, wọ́n play on the intelligence of the average Yoruba youth ni. Bí Buhari ṣe win election yẹn, tí Boko Haram bá stop láti máa bomb, there will not be any justification to move the Nigerian military commands and control center from Abuja down to the core north. So in order for them to achieve that movement, wọ́n ní kí káwọn boys wọn, which is Boko Haram, come and continue láti bomb. So they are playing psychological game with the Yoruba people. So immediately tí wọ́n achieve aim yẹn, Buhari ó pledge $100 million sí Lake Chad Basin Commission. So àwọn wo ló wà ní Lake Chad Basin Commission? Ibi tí yẹ kó ti wake up nìyẹn: Nigeria, Niger Republic, Chad Republic and Cameroon. So tó bá wo these four countries, 30% of their population, between 30 and 50% of their population rather, are Hausa, Fulani and Kanuri. In the northern Nigeria, in the Nigeria as a whole, 29% of the Nigerian population are Hausa, Fulani. Tó bá fi 4% Kanuri sí, it's coming to about 33% of the Nigerian population. Tó bá wo Niger Republic, 56% of Niger Republic population are Hausa, Fulani. Tó bá wo Chad, about 30% of the Chadian population are Hausa, Fulani and Kanuri. Tó bá wo Cameroon, you see 14% of the Cameroonian population are Hausa, Fulani and Kanuri. So all of these four countries, it is just Hausa Fulani homeland, an extension of Hausa Fulani homeland, really. So tí Boko Haram bá lọ stop bombing, there will be no justification to fund Lake Chad Commission tó wọn sọ pé àwọn fẹ́ lọ kọ́ command láti fight Boko Haram sí Chad. So ibi tó yẹ kí Yorùbá yìí ti wò nìyẹn. Níbo ni Buhari ti rí $100 million to pledge? There are six regions in Nigeria. According to Nigerian constitution, the chairman of the Federal Inland Revenue Services ó wà charged láti monitor all the money tó ń accrue to the federal government. Ibo ni money ti ń accrue to the federal government? These six regions: Yoruba South West, Niger Delta South South, Igbo South East, Middle Belt North Central, Hausa Fulani North West and Kanuri North East. Ibi tó owó ti ń wà nìyẹn. Tó bá wo ibi tó ti rí owó yẹn, wàá mọ̀ pé 49% Of the money that goes to the federal government comes from the Yoruba Southwest. 44% comes from the South South. So 49 plus 44 yẹn máa fún ẹ ní 93%. So the remaining 7% ní Hausa, Igbo, Kanuri àti Middle Belt ń contribute. So $100 million tí Buhari pledge láti fund the Lake Chad Basin Commission yẹn, láti lọ build weapons fún àwọn military tó wà within all these four countries, owó Yorùbá ni. So gbogbo owó yìí, immediately tó pledge $100 million yẹn, ó ti second day, ó fún wọn ní $21 million, which is owó Yorùbá tó owó Niger Delta. Kí ló fẹ́ fi $21 million yìí rà? Ó fẹ́ fi ra fighter jets, ó fẹ́ fi ra gunship helicopter, ó fẹ́ fi ra tanks, ó dẹ̀ fẹ́ fi ra drone. Sórí wọ́n kàn pretend pé àwọn fight Boko Haram, wọ́n build Hausa Fulani armed forces tó máa confront the entire West Africa, but their aim is to suppress the agitation of the Yoruba people. So ibi tí ó jẹ́ kí Yorùbá ti wake up nìyẹn. Sórí the movement of the Nigeria Military Command Center from Abuja to the north, eh? Yorùbá ò wake up sí reality kan. Movement yẹn kò involve movement of personnel nìkan, it involve the movement of weapons. So ó máa move, ó ti already move weapons ní armories tó wà nílẹ̀ Yorùbá lọ sí north. So by 2017, the game tó ń plan ni pé a ti ní firm control of the Nigerian Armed Forces, a tún ti ní firm control of the Lake Chad Basin, which involved Niger Republic, Chad Republic, Cameroon Republic and perhaps the entire northern Nigeria. So this command tí wọ́n ti fi owó Yorùbá àti owó Niger Delta fund ló máa later stage attack on the Yoruba people, and the target date is 2017. Sórí game kan tó fẹ́ play pẹ̀lú Tinubu òun lélẹ̀. Tinubu ti ní understanding, eh? Pẹ̀lú, ok, jẹ́ kí n rán ní létí ní wọ́n pé 2011, Tinubu refused láti work pẹ̀lú Buhari because Buhari refused láti make Tinubu the vice president. So Tinubu rather work with Jonathan, so Buhari lose election. Ní 2015, towards to 2015, Tinubu and Buhari negotiated pé kí Buhari á jẹ, á carry the flag of the party as the presidential flag bearer, wọ́n máa fi Yorùbá support it. Wọ́n jọ negotiate leadership of the National Assembly tí wọ́n dẹ̀ agree. Wọ́n jọ negotiate ministerial appointment, àwọn tó máa wà ní board, federal board, ministry and department, gbogbo ẹ̀ ní Buhari agree pẹ̀lú Tinubu. But ìgbà tí Buhari win election, kí ló ṣe? Ó da Tinubu nù, ó gbé Saraki àti Dogara sí National Assembly. You understand? Ó di ẹ̀jẹ̀ Tinubu nìyẹn. So game tó máa plan ni pé sórí by the time tó bá ti build up, sórí Boko Haram máa continue. Boko Haram tó ń continue, wọ́n fi ń dẹ́rù bà Yorùbá ni. Tí Boko Haram ṣe bá máa bẹ̀rẹ̀ sí attack everywhere, Buhari máa kó owó Yorùbá àti owó Niger Delta, á máa lọ fi fund weapon sáwọn àwọn Haúsá. Sórí weapon yẹn, 2017 náà plan láti lò ó against Yorùbá. Sórí gbogbo Yorùbá tó máa lọ protest lọ́jọ́ ta lẹ́kọ̀ọ́, àbọ̀n fẹ́ lọ protest ní anywhere Yorùbá state, wọ́n á kọ́ gbé rubber bullet wá fún yín. Tẹ́ ẹ̀ bá dákẹ́, wọ́n á gbé drone wá, wọ́n á fire yín. Tẹ́ ẹ̀ bá dákẹ́, wọ́n á gbé tank wá fún yín. Gbogbo nǹkan tó ń fowó yín rà tán ti kó lọ sọ́dọ̀ àwọn Haúsá, tó ti fún àwọn ọmọ Haúsá ní training, military training tó wà sophisticated, tó máa ń lo precision aircraft, tẹ́ kí ibi tẹ́ bá sá sí, wọ́n máa bọ́ǹbù yín síbẹ̀ ni. Gbogbo yín ẹ wò, ẹ wò bí ọdẹ. Wọ́n ń kówó yín lẹ́kọ̀ọ́, wọ́n ń kówó yín ní ilẹ̀ Yorùbá, wọ́n lọ fi ń fund àwọn Gàmbàrí. So game plan tó ní ni pé Tinubu and Buhari, wọ́n ti agree pé one term ni Buhari máa ṣe, but Buhari ò ní ṣe one term, á fẹ́ ṣe two terms. Tí Buhari bá wá agree fún wọn pé òun máa ṣe one term, pé another Yorùbá máa contest 2019, so nǹkan tó ń ṣe, sórí wọ́n ti gbé Sule Lamido sí PDP. Sórí Sule Lamido ní candidate àwọn Gàmbàrí ní 2015, òun náà ní candidate Ọbásanjọ́. Ọbásanjọ́ kì í ṣe Yorùbá, but most of you ò mọ̀, ẹ máa ń ṣe bí ọ̀dẹ̀. Òun ní candidate Ọbásanjọ́ náà. So wọ́n ti gbé man yẹn sínú PDP. Man yẹn ní PDP máa lò àbí another Gàmbàrí ní 2019. So Buhari tó àwọn Tinubu bá ti frustrate yẹ tí kò lè recontest ní 2019, tí Yorùbá jáde síta, Buhari á lo federal might láti jẹ́ kí Sule Lamido of PDP àbí another candidate kó win. Sórí game plan tó jẹ́ kí Yorùbá youth lára wọn sílẹ̀ ni pé nǹkan tó ṣe àwọn parent wa ńgbà tán jẹ́ youth ní 1993 kò gbọdọ̀ ṣe wá. Sórí 1993, the Nigerian Armed Forces, wọ́n tó 300,000. Wọ́n dẹ̀ suppress 45 million Yorùbás ní 1993 because Yorùbá ò ní weapon. Sórí majority of you gullible Yorùbá you tẹ́ believe nínú Jesus Christ, tẹ́ ń gbé Bible, tẹ́ ń lọ ṣọ́ọ̀rù, tí Gàmbàrí, tí Buhari ń gbé owó yín, Owó tó make nílẹ̀ Yorùbá àti owó tó make ní Niger Delta, tó lọ fi ń ra weapon lọ́wọ́ America, tó lọ fi ń ra weapon lọ́wọ́ Britain, tó wá lọ ń kó weapon yẹn sọ ilẹ̀ àwọn Gàmbàrí pẹ̀lú Niger Republic, pẹ̀lú Chad, tí gbogbo yín pariwo sàì Buhari torí yín ò pé weapon yẹn náà lọ́ máa lò. Ṣé ní bọ́n ṣe lò ó ní 1993 nìyẹn? Ṣùgbọ́n pé bàtà Abiola win election, tó wà náà election yẹn tí Yorùbá ń protest pẹ̀lú ọwọ́ wọn, kí ni Gàmbàrí ṣe? Wọ́n gbébọn wá, wọ́n pààyàn ní jàkàjàkà. 14 years old ni mo wà ní nígbà tí mo lọ kí ẹ̀gbọ́n mi lẹ́kọ̀ọ́ ní Ìkẹjà, Awólọ́wọ̀ Road ní Ìkẹjà. Akọ̀ wọn àǹtà báyìí táwọn ọlọ́pàá àwọn àti sójà from the north tí wọ́n dé, wọ́n dàbọn bolẹ̀ ni, wọ́n pa so many people lọ. We counted more than 25 people tó kú lọ́jọ́ yẹn. Àwọn ọlọ́pàá yẹn kàn ń rẹ́rìn ní àtàwọn sójà yẹn. Gàmbàrí ní gbogbo wọn. Sórí idán tó ń pa fún wa 1993 tá a lè jà, tá à ń pariwo Sovereign National Conference torí pé à ní weapon, òun náà ló máa bẹ̀rẹ̀ sí pa fún wa láti 2017, tó lè máa pa towards 2019. Sórí ó ń jẹ́ ká query yẹn ni. We need to invite the chairman of the Federal Inland Revenue kó wá sọ fún wa iye tí oní region oníkálukú generate. Yorùbá ò lè máa generate 49% of the income of the federal government, kó jẹ́ pé every month Yorùbá máa rí less than 8% of monthly allocation of the federal government. Wọ́n mú wa bí wèrè ni. So ìyẹn la ṣe ń bẹ̀ ẹ̀yin Yorùbá yìí tẹ́tí lọ sí the best of the best university. Ṣé UI ni? Ṣé Ifẹ̀ ni? Ṣé private university ńlẹ̀ Yorùbá ni? Ṣé Oxford ni? Ṣé Harvard ni? Ṣé Yale University ni? Ṣé Cambridge ni? We need your brain. Ẹ lè lajú yín sílẹ̀ kí Buhari máa lo owó yín kó máa fi ra weapon, kó máa purọ́ pé òun fẹ́ lọ bá Boko Haram jà, but ó ń tọ́jú weapon yẹn. Ẹ lè lajú yín sílẹ̀ kí Buhari sọ pé òun transfer Nigeria Military Command and Control Center from Abuja lọ sí corners. Nǹkan tó mean by that yẹn pé òun fẹ́ lọ bá Boko Haram jà, gbogbo weapon àwọn soldiers tó wà nílẹ̀ Yorùbá ó máa kó, gbogbo weapon tó wà South South ó máa kó lọ sí north. Tí protest bá bẹ̀rẹ̀, Yorùbá ò ní ní nǹkan láti defend ara wọn. Wọ́n á kàn máa pa wá bí ẹran ni, wọ́n á máa pa wá bí chicken ni. Ó yẹ kó rí yín pé so tẹ́lẹ̀ la ṣe appeal sẹ́yìn tẹ́ ti study biology, ẹ̀yin tẹ́ study physics, ẹ̀yin tẹ́ study chemistry. You need to go into your laboratory and come up with viral and bacterial weapon tá máa fi defend Yorùbá civilization, because táwọn people bá bẹ̀rẹ̀ sí lo drone, tó bá bẹ̀rẹ̀ sí lo gunboat, helicopter, tó bá bẹ̀rẹ̀ sí lo tank, tó bá bẹ̀rẹ̀ sí lo jet fighter, wọ́n máa pa yín gan ni o. Tó bá gbé Bible báyìí wo, wọ́n máa bọ́ǹbù ẹ̀ àti Bible ẹ̀ ni. Ìwọ tó ń lọ ń pé tó ń lọ sí mọ́sálásí, tó ń ka tírà, tó ń forí dọ́lẹ̀, tó ń coordinate pẹ̀lú Mecca, Muhammed ò lè gbà ẹ́ là. Nígbà táwọn Gàmbàrí ti ń prepare weapon sílẹ̀ sí, owó Yorùbá náà fi ń prepare weapon. Ṣé omi wà ní north ni? Ṣé wọ́n ní ocean níbẹ̀ ni? Ṣé o mọ iye owó Yorùbá àti owó Niger Delta tó fẹ́ fi dredge River Niger lọ sí north? Wọn ò ní náà. Wo gbogbo owó tó ń wọlé through VAT láti Èkó, wo gbogbo owó tá à ń rí lórí custom. Ṣé o mọ̀ pé 95% of revenue from custom, ilẹ̀ Yorùbá náà ti ń rí? Sórí tó bá wò láti Àpápá Èkó lọ sí Ogun State, lọ sí Ondo, lọ sí Delta ní Ṣẹ̀kírì, ilẹ̀ Yorùbá ní gbogbo bẹ̀yẹn. Yorùbá ló ní gbogbo waterways yẹn. Ibẹ̀ ní 95% of custom duties ṣe ń wá. Gbogbo ẹ̀ Àbújá ló ń lọ, àwọn Haúsá ló fi ń gbádùn. Tó bá wo custom lè ní ọmọ Yorùbá wò lórí tó ti lead custom rí, àwọn Haúsá ló ń lead ẹ̀. Mí ìwà omi Yorùbá ni wọ́n ń pariwo pé Ọ̀ṣun, Ọ̀ṣun òró.